Àjíkéde.
Lọ́kíọ́.
Wá, kí ló ní fẹ́ sọ? Ìkànnì wa fún ìní ló wà. Ta ni fún wa láàrin ẹ̀?
Kan ní pọ́ìn ní sà.
Ẹ àti ta ló wà ní ọwọ́ sí ọ?
Ẹ̀yin ní sà.
Ẹ̀hẹ́n, ẹ ta ló wà ń bẹ̀ yẹn?
Ẹni mi mẹ́ni.
No, Ọ̀ọ̀ni rè.
Ọ̀nì rí sà.
Queen ni.
Bẹ́ẹ̀ ni sà.
Sultan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Igbákejì wọn ní north ni ṣé ọ̀bọ̀nù Aláàfin yìí ni.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí máa fún ẹ, máa gbé fún yín kẹ lọ máa yá lọ́hùn.
Ọba wolo.
Lọ́kíọ́.
Ọ̀tọ́jú àlejò tọ́jú lé.
Lọ́kíọ́.
Kò sí.
Olórí aládé.
Lọ́kíọ́.
Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Tí ọmọ rúmọ rẹ̀.
Lọ́kíọ́.
Àwọn ò kí lọ ní fẹ́ sọ? Sample lábẹ́rẹ́ yẹn.
Ọba wolo.
Lọ́kíọ́.
Queen lọ ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin tó ń wí nìyẹn náà ló wá nínú. Ọba Benin ó ju Aláàfin lọ.
Àrólé Oòduà.
Lọ́kíọ́.
Máa gbé fọ́tò márùn yẹn fún ẹ, máa fún mo fún ẹ níyẹn, máa tún fún ẹ lélẹ̀ náà. Kò sì máa gbá àwọn yẹn lọ náà. Ibi ọ̀rọ̀ mi yàn fúnra rẹ̀ tó ń pariwo, wàá rí kó òun ń lo ọ̀ràn yàn, kò sí tó ń jẹ́ ọ̀ràn yàn.
Ọ̀rọ̀ mi.
Ọ̀ràn mi yàn ló wà.
Ọba wúlò.
Ṣùgbọ́n òun là á ṣe ó ń dọ́gbọ́n.
Òfodòfodò,
Lọ́kíọ́.
Òfo yàrá fọkànga.
Torí ọ̀rọ̀ mi yàn kan ò gba abẹ yẹn rí. Ibi justice wá wí yẹn, governor Nigeria ní 2000 1924, when the Prince of Wales was visiting, ó ní Johnson's book is fake. Ó ní Johnson was an Oyo man who wrote a book to boost the ego of Oyo people and Ó ní ìwé yẹn ó wà ní archives.
Ọba wúwo lóhùn.
Àrólé Oòduà.
Nigeria government archives, copy ẹ̀ wà mẹ́. Ṣé Ah.
Ó yẹ wá sà.
Àwa àfẹ́ ní document láti show ẹ pé kò tiẹ̀ sí tó Aláàfin ò tiẹ̀ súnmọ́ ní rárá pàápàá.
Okay sà.
Ọba wolo.
Lọ́kíọ́. Lọ́kíọ́.
Nígbà tó ní tí gómìnà Nàìjíríà 1903, wo ọmọdé fún mi ní gazette, Federal Gazette mú kan wá, Federal Government Gazette 1903 February 28, gómìnà Nàìjíríà wá sí Ifẹ̀, wá invite Ọọ̀ni. Ẹni tó lè wà lórí ìjọ náà, grandfather tèmi.
Àrólé Oòduà.
Lọ́kíọ́.
Pé ọba ń jà lórí adé lẹ́kọ̀ọ́, àwọn akẹ́kọ̀ọ́ ni wá torí council Èkó, council Nàìjíríà ìjọ náà nílẹ̀ Yorùbá, wọ́n ní Ọọ̀ni nìkan olóní adé, ó lè sọ̀rọ̀ adé.
Olórí aládé.
Lọ́kíọ́.
Ọọ̀ni wá ní ó sọ fún òyìnbó yẹn pé Ọọ̀ni kan ò jáde rí. Gómìnà ní kí ni àwọn lè ṣe fún Ọọ̀ni láti jáde? Ó ní gbogbo rivers báyìí tó bá máa pọn lọ́nà, black cow kọ̀ọ̀kan, gómìnà ló ara 1,000 cows.
Sùnmọ́lẹ̀ súnmẹ́ní.
Lọ́kíọ́.
Ó ní kí lọ́ọ̀ni tún fẹ́? Ó ló òun á wọ coach, òun á wọ láti bí òun á wọ ọkọ̀ lọ sí Ẹdẹ, kó sẹ́ẹ̀dì coach ẹ̀ wá sẹ́dẹ̀ railway ẹ̀kọ́ wá gbé. Gómìnà ló wà improve on that. Ó lọ ní kí wọ́n fi hammock gbé.
Lórí aládé.
Lọ́kíọ́.
Ó wà ní gazette. Ó wá ru Ọọ̀ni ní physically
Lọ́kíọ́.
fún Ẹdẹ. Nítorí àwa interest yẹn nú ẹ̀ láti gbà pé òfo ní gbogbo àwọn ọba tó ń pariwo yẹn. All traditional rulers from Warri to Lagos, from Asaba to Lagos, through here, all of them vacated their palaces. Nígbà tí information reach up pé Ọọ̀ni ò sílé, wọ́n vacate palace wọn, wọ́n live outside the walls of their palaces.
Lọ́kíọ́.
Àwọn òyìnbó yẹn, àwọn òyìnbó tó ń run government jọ náà, wọ́n ó wá wà mẹ́ pé even the Aláàfin of Ọ̀yọ́ is now living outside the walls of his palace.
Àrólé Oòduà.
Lọ́kí ọ.
Tí information máa pe get to him pé Ọ̀ọ̀ni ti padà délé. Ọgbọ́rọ̀ ẹ̀rí.
Rárá sà.
Lórí aládé.
Lọ́kí ọ.
Kí ló ní, kí ló fẹ́ kọ́ ní sọ? Máa fẹ́ document.
Gbẹgbẹni bá àti àkú.
Lọ́kí ọ.
Kó wà ní àwọn ní wàhálà ń bí pàápàá. Àwọn tó ń fẹ́ kan purọ́ jẹun káàkiri, àwọn ní wàhálà. Wá. Ń bọ́ lọ ní ti jókòó lẹ́yìn Aláàfin.
Aláàfin ni.
Ọ̀rẹ́ ni, gọ́vnà ni, ọba Benin ni, Aláké ni, Àwùjalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n lè rí ìfẹ́, wọ́n lè rí ọ̀nà ìdílé fún fánà.
Lórí aládé.
Bàbá ẹ̀ tó wà ń bẹ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Àrólé Oòduà.
Lọ́kí ọ.
Jìgbìnìjìgbìnì bá àti àkú.
Lọ́kí ọ.
Mo fún ẹ lélẹ̀ kan.
Lọ́kí ọ.
Wákí ọ agogo ayọ̀.
Lọ́kí ọ.
Wọ́n kàn purọ́ kiri ní àwọn tó ń wá tó máa jẹ káàkiri. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Document máa fún ẹ. The Aláàfin of Ọ̀yọ́ now living outside the walls of the palace. Ìgbà tó ní jáde nìyẹn. Ìta ló ń gbé tí ní máa títí fi
Àrólé Oòduà.
Lọ́kí ọ.
Lónìí. Gbogbo ọba fàáfin lẹ̀ pátápátá. Kì í ṣe Ọ̀ọ̀ni ló sọ fún wọn. Wọ́n gbọ́ pọ̀ ní jáde. Wọ́n fàáfin lẹ̀ pátápátá. Wọ́n gbé tààfin. Nígbà tí information bá rí sọ pọ̀ ní padà délé náà máa padà sáfin. Ibi ìdí òyìnbó wa kọ́ sí ibi ní Aláàfin Ọ̀yọ́ ààfin ẹ̀ ìta ló ń gbé nìsín.
Ọba wo ló.
Lọ́kí ọ. Lọ́kí agogo ayọ̀.
Náà kẹ́nikẹ́ni parọ́ fún ẹ. Wọ́n lọ lórí kí irú àwọn document báyìí wà láyé.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Kí a ní ẹ̀. Ẹnìkan purọ́ rẹ̀ ń bọ́ lọ́nà tí lóòrùn àná ní ọjọ́ kò lẹ́yìn mu àbí mo lónìí. Òfò ní gbogbo ní. Document kan tí ẹ wà níbi ìjẹ́ pé mo lè fún ẹ ládé.
Àrólé Oòduà.
Bẹ́ẹ̀ wà jẹ́ ọ̀sìn mo lè fún ẹ.
Lọ́kí ọ. Lọ́kí agogo ayọ̀.
Lórí aládé.
Lọ́kí ọ. Lọ́kí agogo ayọ̀.
Jìgbìnìjìgbìnì bá àti àkú.
Lọ́kí ọ.
Sí gómìnà
Wọ́n máa ń sẹ́fàyà tí.
Lọ́kí ọ.
Kò sí ẹni tó lè béèrè lọ́wọ́ ní tó wà fún ìrẹ́lẹ̀. Kókó ló lajú. Wàdáì wàdáì táwọn jalè ń dárúkọ Ifẹ̀ ló ń jẹ́ wàdáì.
Àrólé Oòduà.
Ifẹ̀ Oòduà ayé ló ń jẹ́ wàdáì fún àánú document wà ní archive.
Ọba wúwo lóhùn.
Ibi tó wà ní ìsìn yẹn, Ọ̀yọ́ yẹn, Ọ̀jà ló níbẹ̀, Ògbómọ̀ṣọ́ ló nílẹ̀ yẹn.
Àrólé Oòduà.
Ọ̀jà is Ògbómọ̀ṣọ́ man.